Dr. Lizzie keep exposing atrocity. The causes and adabi dey enter her well, kò ní enter kẹ. Ẹjọ́ ẹ̀yìn oríire wo ni Ìyábọ̀ Òjó ṣe? Ìyábọ̀, oríire wo ló ṣe? Ṣé bí wọ́n ló ní ń dárúkọ ẹ̀? Instruction ẹni mo tẹ̀lé.
Ẹ jẹ́ kó máa ṣépè lọ náà.
Ibo ló ti ṣoríire? Ọmọ ẹ ṣe ìyàwó, kò rí ilé ọkọ lọ. Èmi mo sọ fáwọn èèyàn pé room kan náà ni wà táwọn ọmọ ẹjọ́ ń manage. Ó ṣoríire, wọ́n á fi handcuff gbé ẹ kúrò nínú estate. Wọ́n á fi handcuff gbé ẹ kúrò nínú estate. Wọ́n fi handcuff gbé ẹ, ó jẹ́wọ́ ilé, ó dẹ̀ ló ṣoríire. So wọ́n ló ń push, wọ́n ló kúkú caption yẹn. Mo ṣáà ń gbọ́ Ìyábọ̀ Òjó ń ṣorí mu rà. Oríire wo ni Ìyábọ̀ Òjó ń ṣe? Àbúrò burúkú làwọn eléyìí. So wọ́n ló kúkú caption yẹn. Ó ṣoríire lórí social media, àmọ́ lórí real life, ó ṣorí burúkú. Àbí ìwọ ló ní mention my name? This one enter, this one enter.
Kò yẹ sí èpè tó ń ṣe yẹn, àdúrà ló ń jẹ́ fèmí.
Kò ń ṣàdúrà fún ẹ o. Ìwọ tó padà, tó wà first láti padà sí location, ìwọ tó rí kọ́bọ̀ gbà lórí Gistlover mọ́, wọ́n ń ṣépè fún ẹ, ò rí bí operate Gistlover mọ́. Ilé pè tán ṣe fún àdúrà ni. Ìyá ọmọ ẹ ṣe ìyàwó, kò lọlé ọkọ, abó ṣe ilé ti jàdúrà, orí eléyìí dàrú. Ó tiẹ̀ máa ń dun ẹnu, àbórí ẹ burú. Ìwọ tó purọ́ fún wa pé three story building, tó wá ń fi toilet hàn wá lórí boys quarter, rí ẹ bàjẹ́ ṣá. Èpè tán ṣẹ́ fún ẹ òun ẹ, wọ́n dẹ̀ lé ẹ kúrò nínú ilé, òrówó lé san. Èpè tán ṣẹ́ fún òun ẹ, owó lé 50,000 bẹ̀rẹ̀ sí ní ṣòṣì kiri. Èpè tán ṣẹ́ fún òun ẹ, ó dẹ̀ lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹ́ta last year. Tó bá máa mú ẹ ńkọ́? Èpè tán ṣẹ́ fún òun ẹ, àṣírí ẹ tú, pọ́mọ ọkùnrin ó lọ gbé drugs, orí ẹ̀ ń sun omi, ó ń sun ẹ̀jẹ̀. Èpè tán dẹ̀ ń ṣẹ́ fún òun ẹ, tẹ́pẹ́ bá tún máa mú ẹ ńkọ́? Akúrí olòṣì, ọmọ olórí burúkú, awáyé má ṣe rere, ọmọ ìyá wèrè, olórí burúkú. Kí ló gbé ẹ lọ TikTok yìí sìn? Tap tap torí cap tán fẹ́ fún olòṣì, ó wá $1 tó máa fi jẹ súyẹ, olórí burúkú, onídọ́gé wẹ́lẹ́wẹ́lẹ́, ọmọ wèrè, owó ti kú wàsó. Ẹnu òṣó ó máa bó ẹ, ẹnu òṣó máa bó ẹ, ẹnu òṣó rí jájẹ jù ẹ lọ. Ọ̀lẹ ní ẹ, olè ní ẹ. Lọ wá ṣẹ̀ṣẹ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀. Torí tap tap ń sìn ló ṣe lọ́bẹ̀ yẹn, ó ń tẹ lára gbàgbàgbàgbà. Lizzy dárúkọ mi pé mo fún ìyá ẹ̀jẹ̀ ní gbàgbàgbàgbà gbà náà, kì í yẹ ẹ dànù, ó dá fún yàrá ìyá ẹ̀. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ilé ayé ẹ̀, ò ní dá sọ̀rọ̀ lọ́rọ̀ mọ́. Ilé ayé ẹ̀, ò ní máa rán àwọn colleagues ẹ lọ sẹ́wọ̀n mọ́. Ilé ayé ẹ̀, ò ní máa bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ mọ́. Ilé ayé ẹ̀, ò ní fòkú ọmọ ọlọ́mọ gba donation mọ́. Ilé ayé ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a gbé ẹ sáré bíi kó kú wọ́kẹ̀. So ìwọ ló lọ kúkú caption sórí lórí rẹ̀ wo nìyẹ́ ẹ̀ ṣe lẹ́yìn pé wọ́n ṣépè fún ẹ yìí ló wá tú àṣírí bàbá ẹ̀ pé bàbá ẹ̀ mu ti rapist ni bàbá ẹ̀, bàbá ẹ̀ mu gbaná, bàbá ẹ̀ mu pé ẹ o ti gbígbó mímu drugs mu ara bàbá ẹ̀ ló ti kọ pé bàbá ẹ̀ ló rape ẹ, tẹ́ ẹ ló ṣe kí n kí bàbá ẹ̀ mọ́. O ò ní jẹ́yàn. Ìgbà kan nìyẹn tó máa kó àwọn wèrè síta. Wo bóyá ń wá lọ́ndà àmẹ̀bọ̀ wá lọ, ó máa wọn tó lọ ń kó jáde lórí TikTok yẹn, wọ́n ní máa rún ìyá ẹ̀ ni, máa rún ìyá èmi ni máa gba ṣé òfò tó ń ṣe yẹn, iṣẹ́ kó máa ba yé àwọn èèyàn jẹ́, èmi ni máa gbà lọ́wọ́ ẹ̀. Abẹ́ máa gbọ́mọ yẹn, ìwọ tí yẹ ìyá wèrè for 30 years, yẹ kó máa lo social media, wàá lanu wà kó sọ̀rọ̀ gidi lẹ́nu ẹ̀, kó lọ́pọ̀lọ́ ò lọ́rọ̀ tó lè fi motivate àwọn ọ̀dọ́ wàá, ó kàn ń báyé wọn jẹ́, òun báyé wọn jẹ́, òun gbé wọn lẹ̀, òun báyé wọn jẹ́, òun gbé wọn lẹ̀. Ó gba block kókó sí lọ, mo ti block ẹ ibi eight. Kò ní Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́. Àwọn ò dárú, àwọn ń dárú, àwọn náà ń dárúkọ ọmọ mi.
Àwọn náà ń dárúkọ ọmọ mi, àwọn náà ń dárúkọ ọmọ mi, àwọn náà ń dárúkọ. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣe fún Florida? Ẹ rí pé Ìyábọ̀ fọkànbalẹ̀, ó máa gbádùn mi, wàá rí dá padà tí màá ṣe fún àtàwọn ọmọ ẹ̀. Gbogbo wọn tí wà àtàwọn ẹ́sàbọ̀dù ń ṣe yẹn, àwọ̀ inú ẹ̀ máa dùn. Ó náà ń ṣépè fún èpè òmù, èpè òmù ẹ, àṣírí ẹ̀ dẹ̀ tú pọ́mọ ẹ mú gbaná, èpè òdẹ̀ mú ẹ. Ó ń ṣoríire, olóòkọ́ three story building, àbálọ àbábọ̀, ojú abẹ́ wa ní kó gbé kámẹ́rà. Tọ́lọ́ bá ń ṣoore, àárò pé bí ni àṣé àjọṣepọ̀ wa àtọjú abẹ́ oore ńlá ni. Aṣojú abẹ fún rẹ̀ ló máa tú àṣírí ẹ pé inú gàráàjì níbi tó wà, inú ká gàráàjì náà partition fún ẹ. Àṣé ònílé, ọmọ ònílé lárùn gbẹ̀kún ló bọ́jẹ̀ tí Jésù Tanzania tẹ lọ gbé wá, kò nílé bọ́sìkọ́tà, ibi kan náà lẹ́jọ́ ń sùn. Ògbésí ayé ẹ̀ lò ṣí ọmọ.
Láì ẹ jẹ́ kó máa ṣépè. Bí ó bá ń ṣépè tí mo dẹ̀ ń ṣoríire, kí lẹ̀ ń bínú fún?
Ó ò ṣoríire. Stop saying ó ṣoríire, you are a laughing stock. Gbogbo fọ́tò èmi àti ẹ̀tàn jọ ń gbé, ojú òtí ẹni. Ó yẹ kó sọ fáwọn tó jọ ń gbé fọ́tò èmi àti ẹ̀gan pé kó má gbé fọ́tò yẹn mọ́. Bó o lè mọ̀, olórí burúkú ni ẹ́. Ìwọ tẹ́ kó ṣì wà ní 1940, abẹ́ blọ́ọ̀gì ló wà tó ti ń ṣorí burúkú. Fídíò ọmọ yẹn ó hit ẹ. Ó rí pé àwọn yẹn náà ti sọ pé àwọn oní actress ló wà lábẹ́ kinní kan kinní kan. Ó máa tó sáré lọ bá parí ìjà ń sìn kọ́ lè rí papọ̀. Ìkà níyìn o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má dárúkọ ọmọ tó ń kọrin yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má dọ́dọ̀ ọmọ olóríire yẹn, Juliana. If not by age, you waiting for that girl pass you. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́, àwọn ọmọ tó ń ṣoríire yẹn, Juliana, Juliana, ẹ bá mi delete orúkọ. Ah, irọ́, irọ́, ah, gbogbo àwọn ọmọ tó ń kọrin yẹn, àwọn protect wọn bí ní. Ẹ jọ̀ọ́, mo love comedy yẹn. Ẹ forúkọ Ìyábọ̀ Òjó sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yorùkọ Wizkid. Ẹ yọ, ẹ yọ, ẹ yọ. Mo try láti, ẹ jẹ́ n delete. Mi ìfẹ́ delete yín, ó yẹ yọ. Mi ìfẹ́ delete yín. Ẹ yọ, ẹ yọ, ẹ yọ. Ẹ forúkọ Ìyábọ̀. I love that comedy. Ẹ yọ orúkọ ọmọ yẹn, jọ, ẹ jọ̀ọ́. Èwo nìyá jí akíní yẹn máa gbá yẹn blocking. Ajá o, olájíà tó fẹ́ ṣe wèrè ń bí máa gbá blocking because you mention her surname and video. Okay, ajá, okay, no, kì í ṣe yẹn o. Ẹ lọ wà antecedent, mention whose name. Àwọn náà ń dárúkọ ọmọ mi, ọmọ ẹ tí ì rí nǹkan kan wò ó dá padà mi. Nǹkan tí mo máa fi ṣe, wọ́n ti prepare ìyá yín.
Ẹ má bínú sí, ẹ fílẹ̀, ẹjọ́ máa ṣépè ẹ lọ.
Àá, ibi wọn lórí ń dárúkọ ẹ.
Ó ń ṣépè àwọn ọmọ mi ń ṣoríire, ó ń ṣépè.
Èwo náà ọmọ ẹ ló ṣoríire? Ṣé iye ọkùnrin tó ti ń mú rẹ́rìn músẹ́músẹ́ yẹn? Àwọn ò tí ẹ mọ̀ pakọgun gan ló ń bẹ̀ wọ ọmọ ẹ, torí akọgun ti sọ pé òkú òru tó ń ṣọmọ ẹ kò sí solution. Àwọn ò mọ̀ pé òkú òru ló ń ṣọmọ ẹ o. Akọgun ló tún ṣe ẹ̀bẹ̀ wa tán báyìí o. Ọpẹ́lọpẹ́ akọgun ló gbé. Àwọn ò mọ̀ o. Akọgun ló lọ rẹwà tán o. Ìyábọ̀ alẹ́ lè dá mi mú. Gbogbo yín, Ìyábọ̀ àti wọ àtàwọn olórí burúkú tó máa ṣòfò ọmọ, tó máa ṣòfò ẹ̀mí, tó máa fọjọ́ lọ́jọ́ kanjú kú, tó ń tẹ̀lé àti tó ń tẹ̀lé, tó ń gbèjà, tó ń gbèjà yẹn, ẹ lè dá mi mú. Ah, Ìyábọ̀, mo dé tán, like o kò yí ẹ. O ò kàwé, mo kàwé. O ò kọ́ṣẹ́ ọwọ́, mo kọ́ṣẹ́ ọwọ́. O ò mọṣẹ́ ṣe, mo mọṣẹ́ ṣe. O ò lóyà, èmi lóyà. O ò lálùbáríkà, èmi lálùbáríkà. Ìjọ tó ti dáyé, o ò tí ì rí block six mọ́lẹ̀, o ò ṣoríire kankan, o ò tí ì ra mọ́tò lórúkọ ẹ̀. Ní gbogbo ọ̀nà mo fi nà yẹ́ ẹ̀ pa. Èyí ẹ̀ ṣe kolova madness tó bu òjíṣẹ́ Ọlọ́run ní fùrọ̀ jẹ. Wo akógunmógun mú ìwà lójú rẹwà tó ń sìn pé òkú òru ń dì pẹ̀lú ọmọ ẹbí wèrè. Ó rẹ̀ àṣàtì náà pé ọmọ ẹ̀gùn ò tí ì rí solution.
Mò ń ṣoríire, kí ló wá fà?
Oríire so ìwọ ló ń push narrative yẹn, ìwọ ló kúkú caption. If not for Shiklova madness and rape history, wetin Ìyábọ̀ Òjó get pass? Ah, àbí Èmi kẹ̀dẹ̀ ni wọ́n rape mi. Ọmọ ọdún 4 náà ti bẹ́ bù ẹ. According to you, ìwọ ló fẹ́nu ara ẹ sọ. Ọmọ ọdún 4, ọmọ ọdún 4, wọ́n bẹ́ bù ẹ gidi, wọ́n wọlé kanlẹ̀, wọ́n bẹ́ bù. Ọmọ ọdún 7, wọ́n tún bẹ́ bù ẹ. Olórí burúkú ọmọ. Àtọmọ ọdún 2 ló ti ń gbé báàgì. Kí ló ṣẹlẹ̀ sáàrin ìwà àti bàbá ẹ̀ náà ń gbà yẹn tó fi kí bàbá ẹ̀ mọ́? Ṣé bàbá ẹ̀ ló jẹṣẹ́ yẹn? Wèrè ọmọ pàtàkì, olórí burúkú pàtàkì. Àbẹ́ ẹ̀ ló bẹ́ṣẹ́ yẹn, ó bẹ kanlẹ̀, ó wá darúgbó ara, ó wá ń fìgbà yẹn amend gbogbo rubber band òbò ẹ. Àwọn èèyàn 40 wọ́n bóun sùn lójú bàbá ọmọ òun. Ìwọ náà gbọ́, ṣé tó o bá ya wèrè, tó o bá ti pé ìwọ gan nídìí kan fi ṣé nìdí ẹ mọ́lẹ̀ ní psychiatric hospital. Ìwọ ló fẹ́ náà rẹ sọ pé bàbá ẹ ló jábàálẹ̀ ẹ, o kì í kí bàbá ẹ, òdì sóònù bàbá ẹ tó ló bẹ ẹ sùn. Wọ́n ṣáà ló sọ, ìwọ ló sọ nílé ayé ẹ. Nígbà tó dẹ sọ́nsìn, ó ní torí pé o lọ gbèjà, torí pé o lọ ẹ̀pù ẹnu ìṣó. Ṣé torí pé o lọ ẹ̀pù ẹnu ìṣó là ń bẹ wí fún? Ṣé torí pé o lọ ẹ̀pù ẹnu ìṣó? Adẹ̀jẹ́ kọ́ ọmọ Nàìjíríà mọ̀ pé ẹnu ìṣó gangan ló ń ẹ̀pù ẹ. Ó dà, èlò ló wà lákàntì ẹ̀ kó tó mìtì ẹnu ìṣó, kó tó lọ gbé wá? Ẹnu ìṣó ló bú ẹ, òkú ẹnu ìṣó àtòkú Mohbad ló bú ẹ. Ìwọ tó rọ ọ mú lọ sẹ́nu, ìwọ tó ṣe ń ra TV sínú ilé fún, wọ́n ṣe ń ra pot, ra bọ́ fún ẹ. Ìwọ tó ní lárí, ìwọ tó rent ilé tó house warming. Wèrè ní ẹ, Ìyábọ̀. O kò mọ̀ pé wèrè ní ẹ, torí àwọn wèrè bíi titi ẹ tó ń tẹ̀lé ẹ. Wèrè, kò yẹ kó lo social media. Ojú gbà mí tì fún ẹ, ara mi bù máa ṣọ, àánú abiyamọ ṣe mí. Three story building, ó wá padà di tírí ilé èkúté. Àánú ẹ ṣe mí, tèmi ṣe tọlọ́hun. Kò easy. Ìwọ tó ti fẹnu yẹran sọ́bẹ̀, ṣàkí wà ń bẹ, roundabout wà ń bẹ, olórí burúkú aṣèṣàndékun pa ló wà. Mo understand ooru tó mú ẹ nínú car park tó lọ yẹn, kò easy. Máa dọ́gbọ́n sí vent kinní tó wà ń bẹ̀, kó o máa gbé mú síta. Ó wá ń ṣe kinní lẹ́yìn tó ti fẹnu yẹran sọ́bẹ̀. Ṣé three story building ìyá ẹ̀ nìyẹn tí ó bá ti pé wèrè kọlù ẹ̀? Ṣé three story building níbi tó fi ojú abẹ́ yẹn? Ṣé three story building yẹn at your age? Ó wá gbé àwọn abájumiṣú abáṣumiṣúkúṣùkù, àwọn Christian Muslim dior látàbálá tó nìṣà, ó wá tò yẹn jọ. Ṣé ohun táwọn ẹgbẹ́ ẹ fi ń pò nìyẹn ní 2026 tó lóòlóò sórí rẹ́ǹsì? Òkú Mohbad dà? Ibo lẹ pin sí? Ibo lẹ gédé? Ibo ló wà? Ìwọ ṣáà ló kọ lẹ́tà pé kàn wù o, ò dẹ̀ lè gbé sí mọ́ṣúárì kó believe pé ọkàn yẹ fẹ́ balẹ̀, pé o kàn believe pé o lè pa ọmọ ọlọ́mọ, o lè waste àwọn èèyàn, kó gbé sí mọ́ṣúárì, kó dẹ̀ continue life ẹ bẹ́ẹ̀. It's not gonna work. Àbí a ní pé o ò lè lo social media, mentally o ò fit, psychologically ilẹ̀ ló wà. Àtìgbà tó ti ń dárò single mother, single mother, ìwọ ló dẹ̀ jáde ń jẹta. Ìyá kan ṣépè fọmọ ẹ̀, ìyá wo ni? Ó rí pé wọn ò bí ẹ dá gbogbo allegation ta lé against ẹ, o ò lè proof kankan, o ò lè proof ẹ. O ń ṣe ẹ ìwọ imagine Ìyábọ̀, ó ti purọ́ fún wa pé three story building ni, àbí? Wọ́n ní ilé olórí burúkú tán gbọmọ lọ́wọ́ ẹ̀ yẹn sọ pé màá set ring light. Now ó wá fẹ́ ṣòlé fojú abẹ, ó wá lọ ṣó car park. Lẹ́yìn ó ṣe wá sọ pé you just want to put yourself out there for single mother to emulate you. Nínú car park tó wà tó orú ti jẹ gbogbo fùrù ẹ, gbogbo rubber band ẹ lójú ti tú padà. Rí ẹ ò pé rárá, rí ẹ kò pé.
Bínú kí n fẹ́ máa bínú fún.
Ọ̀n bí yẹ ẹ̀dá Ìyábọ̀ bínú kẹ̀, o gbọ́dọ̀ iṣẹ́ onú ẹ̀kú ni àmúmọ́ra. Nígbà tán dẹ́ dùbúlẹ̀ bí àwọn 40 tán tó kó sí ẹ̀ ń fùrọ̀, ṣé o bínú ń gbà yẹn? Ebe mi ló fẹ́ fùkanra àwọn tó bá fùrọ̀ ẹ jẹ́, èmi ló fẹ́ fi mọ́ àwọn tó gbẹ́bù ẹ, ò gbé wọn lọ bì kankan. Èmi ló fẹ́ fi kanra mọ́ tiẹ̀ yẹ̀gẹ̀ tiẹ̀ ta. Ìyábọ̀ Òjó ni Dàpọ̀ yẹn dà.
Ṣé o mọ̀ pé Dàpọ̀ bọ́ síta, má waste time wa sí pains ní wọn dán ṣe gbé pè fún. Àbí Ìyábọ̀ Òjó ló wà pain. O mọ mí ní kéèyàn sọ pé òun kọ́ three story building kán wá padà jáṣẹ́ èèyàn pé car park níbẹ̀.
Èmi gan tí mo kọ́kọ́ fẹ́ máa bínú gbà kan gan, èmi gan padà mo padà wúra mi pé kí Ìyábọ̀, kí ló ń bínú?
Ó wàá bínú gbà torí ìyẹ́ ò burú, wàá bínú kẹ̀ ẹ pé nígbà tí òpó fẹ́ ṣòfò wàá bínú ìjẹjẹ. Jẹjẹ mi mo jókòó, wọ́n ló ní pé kí n dá orúkọ ẹ̀, àbí ṣé mi mo kọ́kọ́ wá bá ẹ̀ ìgbà tó ń fi mí gba donation. Pin your account, pin your account there, pin your account. Ṣé mi bínú ń gbà yẹn? Mo jẹ́ kó o ṣe tiẹ̀, àsìkò mi rè, àsìkò àwa youth rè o. Ẹ yé bínú wa, pọ́ńsùwé ni, for sure ni o. 777 is a number. Ìwọ kẹ ẹ̀mí ẹ tó bá tún ayé ẹ wá gẹ́gẹ́ bó ṣe sọ, tó bá tún ayé wá, tó bá gbọ́ Lizzy wá. Like this. See the pain. See all over you. Oh. Èwo ló ń pè ní wá ń bẹ̀? Èwo Ìyábọ̀ káàtì ẹ̀ má parọ́. Èyí tó dùn wá ni pé ó sọ fún wa pé three story building. Ó padà wá lọ fi ká garaajì wọn wá, ó dùn wá. Ẹ̀yin tí ò bá dùn, kẹ́ jẹ́wọ́ pé kó dùn yín. Ṣé rí ẹ̀yin ará Facebook, torí pé ẹ ti.
Ṣẹ̀tọ́.
Ẹ̀tọ́ wo ni wèrè?
Wọ́n máa ní pé ah, kí ló dé tó wá sọ pé èèyàn ń ṣe nǹkan báyìí? So mo ti sọ fáwọn èèyàn kankan.
Ẹ̀ẹ́n, ó sọ fáwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn tó o sọ fún yẹn, ṣé o sọ fún wọn pé o fi rẹ̀? Mo jẹ́ kó o ṣe tiẹ̀. Àsìkò mi rè, àsìkò àwa youth rè o, ẹ̀yẹ bínú wa kọ́sùwé ni.